Rice àti chicken mọ̀ rè.
Ìyà ti fẹ́ fọ́ orí anybody.
Ọjọ́ wo mo ti jẹ rice àti chicken? Èso gbé èsì yóò kàn mí.
Ebi ti fẹ́ lu ayé wọn fọ́.
Mi mẹ̀ ẹ́ mi fẹ́ mẹ́ mi gbé bẹ́ẹ̀.
Bàbá o. Bàmí. Bàmí.
Ebi ti yà wọ́n ní wèrè.
Bàmí.
Frustration ti fẹ́ bà ayé wọn jẹ́.
Ó mo wà.
Bàmí.
Bó mo wà.
Ilé ayé lẹ́wà. Gàrí ilẹ̀ tẹ́ rán mi, mo ti bá yín gbénu lé.
Oh my God! If it doesn't oh my God.
Kí ló dé kó jí mi?
Gàrí tẹ́ rán mi, mo ti gbénu lé ni.
Will you keep quiet?
Ẹ gàrí dìdìrín wo ni mo rán fún ìmọ̀ràn kan gbé síkì àti ráìsì wá lójú oorun kí mo fẹ́ jẹ?
Síkì àti ráìsì.
Ọjọ́ mo túmọ̀ kí màá ti ríru yìí jẹ.
Síkì. Àbí kí ẹ
Ìgbésẹ̀ jẹ́ ṣé kí máa bá tiẹ̀ rán ní gàrí sórí mọ̀ pé mo mí sún sẹ́yìn yẹ kó jẹ́ kí mi jí.
There is God. There is God in everything we are doing.
Ẹ̀yin náà lẹni bá ti ra gàrí dé wá kò yìí.
Àbí irú ọmọ wo rèé bẹ́ẹ̀ torí Ọlọ́run?
Bàmí, ẹ̀yin náà jẹ
Kí mo bá tún mi lù ọbẹ̀.